Dírẹ́sì oyè. Ìmọ̀ Abalẹ́kan tí wọ́n bá fẹ́ dírẹ́sì oyè fún baálẹ̀. Olórí ẹ̀lọ́lú, ẹ̀yin fúnra ọ̀dà yín bọ̀. Ẹ̀yin fúnra.
Tóyìn ní kọ́ lọ fi sí, wọ́n gbé bá tó sí Tóyìn. Tóyìn sọ yẹn.
Gẹ́ lórí mọ̀gúlúbì. Sáìsì yìí ẹ ṣé o. Owó lè máa.
Bàbá ẹkú làwọn ènìyàn.
Kọjúkọjú là ń pè é. Níwọ̀n níwọ̀n ló ro tó.
Nísìnyí, ó kò káàkiri. Bàbá wa Ọ̀tún Balógun ìlú Ìròwò, Balógun elect, òun ló máa fún ọ ní ọ̀pá àṣẹ. Balógun yá, owó Balógun 20,000. Ẹ jókòó yín ló bàbá ẹ ti jókòó. Ó yá, ó yá, ó yá, Balógun ló bá náwó.
Ní orúkọ gbogbo ìlú Ìròwò, láti àwọn mọ́tò
Ó yá yé.
Yes.